Ẹ̀yin èèyàn, Wùmí Toríọlá mà ti tún wá Afeez Abiodun Ọwọ́ lọ sóko eré kan láti lọ bẹ́ẹ̀ àti láti tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ kan náà tó ṣẹlẹ̀ láàrin wọn láìpẹ́ yìí. Bó tilẹ̀ jẹ́ pé Wùmí tọrọ àforíjì níbi àfihàn fíìmù Ọdúnládé Adékọ́lá, táwọn méjèèjì sì dìmọ́ra wọn tí wọ́n ní ọ̀rọ̀ náà ti parí. Gbọ́n níṣe làwọn kan tún bẹ̀rẹ̀ sí ní bú Wùmí, wọ́n ní ìgbéraga rẹ̀ ti pọ̀ jù. Ẹni tó wá jẹ́ pé lóòótọ́ ló gbà pé òun jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí, níṣe ló yẹ kó wá Afeez Ọwọ́ lọ sílé láti lọ tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀. Wọ́n ní kì í ṣòde tán ti jọ pàdé ló ti máa tọrọ àforíjì. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni Wùmí Toríọlá gbọ́ ò, tó sì tún wá wá Afeez Ọwọ́ lọ sóko eré kan láti lọ tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀. Òun náà sì tún lo àǹfààní àwàdà tí wọ́n jọ ń ṣe níbẹ̀ láti sọ ohun tó dùn nínú gbogbo ọ̀rọ̀ tí Afeez sọ.
Mo ti wá bẹ popsi. Ẹ̀yin náà mọ̀ pé misunderstanding wà, ọmọ ọdẹ òde lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ ṣó ti eyín. So mo ti wá bẹ̀ wọ́n. I came all the way láti wá bẹ̀ wọ́n lórí set. Mo dẹ̀ ráwọn kan tán dúró síbẹ̀, inú wọn ò dùn wá àrùn wọn. Ẹjọ́ sà.
Ṣe ti gbọ́, ṣe gbọ́ tó sọ, ṣe ti gbọ́ ẹ̀yin fans ẹ̀ bọ̀. Èmi mọ̀ pé bó ṣe bẹ̀bẹ̀ yìí, ó máa tún ṣe mí.
Mi lè ṣe mí.
Bọ̀ tó bá ṣe mí láàrin èmi àti yín, gbére ni o.
Tí bá ṣe mí. Ẹ̀yin náà ẹ bẹ̀ mí.
Then,
Ọ̀la wọ́n máa ń fún àgbàlagbà rọmọdé jẹ.
You have a point, you have a point. Ẹ jọ, kí ni mo fi ṣe?
Ẹ má jẹ́ ká padà sí.
Yá padà síbẹ̀, kí ni mo fi ṣe?
Comfort zone, comfort zone. Comfort zone.
Kí ni mo fi ṣe?
Comfort zone. Comfort zone.
Àgbà ti gbélé yẹn, má wọrí.
Ẹ má Wọ́n ní mo máa ṣe mí, mi ò lè ṣe mí.
Ọmọ, má bínú, ọmọ, má bínú. Ó ti lóun ò ní ṣe mí.
Ní ṣe mí.
Ṣé ó ti yé?
But ẹ̀yin tẹ́ fẹ́ dìrọ̀ mọ́ ibẹ̀ yẹn, ẹ má lọ wá o. No follow back door enter.
Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́, bàbá mi lélẹ̀, ó ti pẹ́ gan.
Ọmọ mi rè o, ọmọ mi rè, ó ti tán, Kò sí wàhálà, kò bẹ́ wọlé.
Wa àti parí ẹ̀, ṣó gbọ́? Ojú inú yín sì lè. Mo mọ̀ yín tẹ́ bá ti.
Ẹ̀yin Olúwa lógo.
Ẹ ṣọ́.
Ẹ̀yin Olúwa lógo.
Èmi rèé. Wàá ṣoríire o. Èmi rèé. Ojú báyìí lọ. Èmi rèé. Ọmọ dáadáa. Tí wọ́n tẹ́ lágùn.